Hello everyone, welcome to Toyeen Talks, and thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n wá mínísítà lọ́dọ̀ àwọn ayé ìgbà tí orthodox wà, ayé rójú, ayé túbà, ayé túbà. Ibi tí àwọn follower wọn wá gọ̀ sí, wọ́n tún fún wọn foreign exchange. Ìyẹn ni máa ń wò báyìí pé, ah, owó inú òtútù lèèyàn kan kọ́ fún pásítọ̀ báyìí. Ẹ jẹ́ a máa wá lọ. A ní ká fún yín lọ́pdẹ̀tì ni wípé wọ́n ti mú ọlọ́run yín o, wọ́n ti tì mẹ́wọ̀n o. Ṣé mọ̀ pé ọlọ́run yín ni wọ́n ti tì mẹ́wọ̀n. Ṣe ní lọ́yọ́? Ẹ lọ fàdúrà gbé jáde, ẹ fàdúrà gbé jáde, ẹ fàdúrà jagun. Ṣé ẹ ní lọ fàdúrà gbé God of man yín jáde, ẹ̀yin ọmọ ogun? Ṣé ẹ ní lọ fàdúrà gbé God of man yín? Ṣẹ́kẹ̀rẹ̀, èèyàn kan sọ pé ṣẹ́rẹ́ is now Ṣàngó, ṣẹ́rẹ́ Ṣàngó is now used in all churches. Èwo ni ṣẹ́rẹ́ Ṣàngó? £1 is now 1,780. Èwo ni ṣẹ́rẹ́ Ṣàngó? Mi ìmọ̀ kan tó ń pè ní ṣẹ́rẹ́ Ṣàngó. I just paid my $3 million tax. Èwo ló ń jẹ́ ṣẹ́rẹ́ Ṣàngó? Wọ́n ti mú God of man o, ẹ lọ fàdúrà gbé jáde o. Wọ́n ti mú God of man yín o. Ó ṣe Ṣàngó, ó ṣe Ṣàngó ní kínní bíi iron kékeré báyà bí ṣẹ́rẹ́ Ṣàngó yẹn ni mo tiẹ̀ ń béèrè. Ẹ jẹ́ ń wò lórí Google. Mama bẹ́ẹ̀. Oh, okay, mo ti rí. Ah! Òótọ́ ni o. Wọ́n wá ṣe ní another form. Mo máa ń rí kíní, but wọ́n ṣe in another form. Ohun rẹ̀, this is ṣẹ́rẹ́ Ṣàngó. Àwọn wá ṣe tiwọn ní multicolor. Wọ́n kó kíní sínú ẹ̀. Ṣe rí nǹkan báyìí? You must have seen this shape something. Mo ti mọ̀ òun náà. Àwọn wá ṣe níṣe, ó máa ń ní colour. Ó dà pé mi gan ní láyé gbà yẹn, yellow ní tọ̀dọ̀ mi. Wọ́n ṣe ní different colours. Ẹ máa dì í mú, ẹ máa máa ṣe báyìí, ẹ máa máa ṣe báyìí. Wọ́n kó nǹkan sínú ẹ̀, ẹ máa máa ṣe báyìí. Òun rèé. Yes, mo ti rí another one tán ọ̀dì tán fi kọ́ kìíní sí lára. Ẹ wò òun lélẹ́yìí. Mò ń bọ̀, ẹ ní sùúrù o. It's taking time to load. Ẹ jẹ́ n screenshot ẹ, máa lè rotate, ẹ lè rí dáadáa. Kábíyèsí o, ẹ o. Màá fi wọ̀nyí sìn o. Mò ń bọ̀, mò ń tún àti ṣe ẹ lè rí. Òun rèé. Ṣé ti rí? Òun gangan rèé. Wọ́n wá mú, wọ́n fi aṣọ cover ẹ̀ àbí bíi lẹ́dà báyìí. Hey! Wọ́n máa fi Ṣàngó ló ní ṣẹ́rẹ́, wọ́n kàn ń bá Ọya jà o. Ṣàngó ló ní ṣẹ́rẹ́. Wow! Òun rèé. Lámìdé, kí ni wà lẹ́yìn mi? Ṣé ti rí? Ṣé ti rí ṣẹ́rẹ́ tẹ̀ ń lù nínú ṣọ́ọ̀ṣì?
Ṣé ti rí tó ń faṣọ bò fún yín, tó ń tà fún yín? Ìkan nínú àwọn, ó lè jẹ́ kan nínú àwọn. It's now used in Orthodox churches too. It's introduced by Pentecostal. Wọ́n wá ṣé wọn pé kan nínú àwọn pásítọ̀ yìí ló máa máa ra kínní tó máa lọ rebrand ẹ̀ tó ń kó wọlé. Ìkan nínú wọn ló máa rebrand ẹ̀ tó ń kó wọlé o. Ṣé rí? Máa cut bí house tí n bá ṣe tán. Ṣé ti rí ṣẹ́rẹ̀ Ṣàngó tẹ́ ń lù, tẹ́ máa mú dání, tẹ́ máa máa ṣe ṣakáṣakáṣakáṣaká? Ṣé ti rí pé ń tanra yín? Ṣé ti rí ṣẹ́rẹ̀ Ṣàngó? Well done. Kíní yẹn dẹ̀ tà gan-an, ó tà gan-an. Èmi gan nígbà yẹn, ẹ máa mú dání bẹ́ẹ̀, máa máa ṣe báyìí. So Ṣàngó là ń yìn. Kí wá ní ìyàtọ̀? Kí lẹ́tà padà sí? You see, ṣe rí enlightenment tá à ń ṣe, gbogbo àlà ń kọ́ nǹkan o, torí èmi òkùnkùn mi ìmọ̀ pé ṣẹ́rẹ̀ Ṣàngó ni o. Àfẹn tó bá wà traditional, ilé oníṣàngó náà ti bí mi o, but mi ò dàgbà sínú ẹ̀, so kò jẹ́ kí n mọ much. Great grandmother mi, paternal grand, no, maternal great grandmother mi, ṣé great grandmother náà jẹ́? Yeah, great grandmother used to be the head of Oníṣàngó ní ìlú wa, but mi ò mọ much ń pa ẹ̀. Àṣé abájọ mi ò mọ̀ tẹ́lẹ̀, mo ti mọ̀ ń sìn. Àwọn wọn ò mọ̀ because ṣé èèyàn kàn máa ń ra kinní yẹn ni, èèyàn kàn máa ń ra kinní yẹn. Wọ́n kọ́ ẹ̀rọ àwọn ẹ̀rọ wípé àwọn náà sọ wípé sí kẹyìn Ọlọ́run pẹ̀lú oríṣiríṣi instruments. Ṣóyé yín? Okay, you read Yoruba, so you know all of these things. Okay. Ah, Damina is doing a wonderful job o. Hey, ah, àwọn fídíò Damina tá a bá analyze ẹ̀ bí wọ́n á gbé péjì mi wálẹ̀, àwọn olóṣì wọ́n burúkú. So ṣẹlẹ̀ Ṣàngó ni wọ́n la máa ń lù, táwọn máa ṣe báyìí, ṣẹrẹ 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 ṣẹrẹ, tó máa ń kọrin. Ah, a tún máa fi ń pòsì ní even ṣẹ̀kẹ̀rẹ̀ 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 is traditional instrument. Ṣẹ̀kẹ̀rẹ̀ traditional instrument ni. That was how they introduce ṣé rí, and they know they all these God of men. Mo sọ fún yín, mo náà mọ̀ nǹkan tó ń ṣe, mo náà mọ̀ nǹkan tó ń ṣe. Òun ló ṣe máa sábà ń ṣe meeting. Wọ́n máa ń ṣe meeting regularly láti fúnra wọn scope. Wọ́n ṣe meeting regularly. Wọ́n bá máa ń ṣe meeting, wọ́n máa fàyè yín jẹ chicken, wọ́n máa fàyè yín jẹ chicken, wọ́n máa Irish cream láyé yín, wọ́n máa sọ iye tó ń make, wọ́n máa sọ mọ́ ṣe ń mú yín wálẹ̀, wọ́n máa lo slogan. No wonder tí slogan wọn máa ń jọra wọn. I have learnt a lot from engaging with Pan-Africanist movements. Abájọ tí kí ni wọ́n fi jọra wọn. Ṣẹ́rẹ̀ Ṣàngó lẹ̀ ń lù nínú ṣọ́ọ̀ṣì lẹ́lẹ́ ń lù. Ah! Mo máa kọ́ ti bẹ̀yẹn out tí n bá ṣe tán. Ṣẹ́rẹ̀ Ṣàngó lẹ́ ń lù nínú ṣọ́ọ̀ṣì. Ṣẹ́rẹ̀ Ṣàngó. Ṣẹ́rẹ̀ Ṣàngó lẹ̀ ń lù. Wọ́n ní agogo gan. Ẹ̀dẹ̀ ń tanra yín. Ẹ wá ní pé ẹ fi culture wa sílẹ̀. Culture wa ò kò síbi tó ń lọ. Tradition wa ò níbi tó ń lọ. Ayì máa padà sẹ́nu ẹ̀ gradually. Ó lè pẹ́, ó lè yá. Ìtorí ibí yìí gan, àwọn gan wá bí wọ́n ṣe, àwọn gan ti ń tún nǹkan dé sàlẹ̀ lọ́dọ̀ tiwọn náà. Àwọn oní slogan sọnù. Pay tight so that it won't be, your life will not be tight. Ah! Bàbá scammer làwọn God of man yín, 419. Ẹ lọ gbàdúrà fún Bishop Fèyí o. Ẹ lọ ṣàdúrà fún. Ó ti wà nínú ìtìmọ́lé. Ẹ lọ gbàdúrà fún kó jáde níbi tán tì mọ́lé. Àdúrà lẹ́bọ, àdúrà lẹ́bọ mi.
Ẹ jẹ́ ṣe jẹ́ ká ṣe the grace. Wọ́n mú culture wa, the same culture wa tí wọ́n ní kò dáa, òun náà fi ṣe nǹkan lọ́dọ̀ tiwọn. Mo rí fídíò kan, mo post ẹ̀, Facebook lock ẹ̀, níbi tí wọ́n ti ń gbé egungun ní Rome. Eégún, the same àtàyà tá à ń lò, wọ́n fi gbé eégún ní Rome. Àwọn eégún yẹn pọ̀, wọ́n mú ìkódẹ, wọ́n kókòódẹ sí gbogbo òdì wọn báyìí. Gbogbo nǹkan tó ní kò dáa lọ́dọ̀ wa, wàá máa rí àwọn dẹ̀ fi ń ṣe tourist center tiwọn, wọ́n dẹ̀ fi ń pa owó. Ṣe rí pé the same tourism ní òyìnbó náà padà sí àwọn Saudi tó fi nípa àwọn fẹ́ máa ta ọtí? Ṣe rí pé the same tourism làwọn náà dọ́gbọ́n padà sí? Gbogbo nǹkan wa tó ń jẹ́ àdànù as a people. Ah, àǹtí Fátúnṣì, ṣe mọ̀ wípé wọ́n máa ń sọ wípé àwọn ń gbàdúrà, àìjẹ́ kán gbàdúrà, bóyá àdúrà wọn á gbé jáde ń bẹ̀. Gbogbo nǹkan wa, even ajé kíní cowrie shell yẹn, ẹ lọ wọ́n ṣe ń fi ṣe decoration lọ́dọ̀ wọn. Wàá rí àwọn design kíní wọn míì instantly, wàá ti mọ̀ pé kíní wa ni. Ah, wọ́n gbé wa landicap. Wọ́n ṣe kí ni? Wọ́n gbé wa landicap. Ẹ jẹ́ kí n máa lọ, mo fẹ́ máa lọ bíṣẹ́. Thank you, everybody. Kẹ́ni wonderful Friday, kẹ́ni wonderful weekend. Màá tún bá yín ṣeré lọ́la. Ṣé ti gbọ́? Everybody á wà òkè ìjọ kan. Everybody á wà òkè. Everybody wa. That is ilé ajé ẹ̀hẹ́n ní Central London. Kí ni ṣẹ́rẹ̀ yìí? Mo máa cut part yẹn out, mo máa fi ṣe real part yẹn, mo máa cut ẹ̀ out. Èjì rẹ, báwo ni? Kí ni ṣẹ́rẹ̀ Ṣàngó tẹ̀ ń lù chọ́ọ̀chì? Mo máa bá yín cut ẹ̀ out, máa bá yín gbé jáde. Ire o. Thank you, everybody. Ẹ̀yin tẹ́ fún mi star, ẹ ṣé gan o. God bless you. Thank you for the star, appreciate it. Ẹ̀yin lẹ jẹ́ kí page show yẹn lọ. Ìwọ̀nba star tẹ́ fún mi ló yẹ kí show yẹn dúró. Ẹ gbé tí máa fi mọ̀ wípé wọ́n tọwọ́. Last time tí mo ṣe show, a ní 1,000 views, one point something, over 1,000. The last one tí mo ṣe, over 800. Wọ́n bá ti dọ̀rọ̀ tí wọ́n ṣe tí ẹ̀dá wọn tó ń tẹ̀lé Daniels, Bishop Ifeyi Daniels yìí. Ah, thank you, Fọlá Naija. Wọ́n burú bíi wọn ò yàtọ̀ sáwọn ọmọ Tèmítọ́pẹ́ Joshua, wọn ò yàtọ̀.